Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good morning, everyone. This is Iyaboko's daughter. Good morning. Iyaboko is still alive. Oh, my mommy is still alive. Oh, I was the one that posted it yesterday when my senior brother called me that she was confirmed dead. And later, after 3 hours, she came back to life. So we thank God for that. We thank God. Look, you can see my eyes have been crying since yesterday. But we thank God she's back to life.
Ní arákùnrin orúkọ ẹ ti ń jẹ́ èmi ní Ṣọ̀ún Ògúnlọlá ẹlẹ́wọ̀nṣọ́ ó bá yẹn jẹ́ òfòrún ṣe jẹ́ tí wọ́n lọ́ọ́ pàṣẹ wọ́ndà ẹlẹ́mọ̀ṣọ́ ẹlẹ́mọ̀ṣọ́ ó bá yẹn jẹ́ òfòrún ṣe jẹ́ olókòkò ló sọ olótàpá olófún ayé sọ wípé ẹranko bí èrè òsì nígbó ọ̀nà ẹranko bí èrè òsì lọ́dọ̀ wọ́n wá ti gbàgbé pé ọjọ́ ìjọ kan pọ̀ àti máa kọ̀ọ̀rọ̀ tó pọ̀ lókun ẹ̀. Bí o bá délé, bí o sílé, bí o bá tọ̀nà kòkó òdà láyìíra bàbá àtọ̀run tọ̀run. Àwọn akéré tí wọ́n lọ́pọ̀ sọ wá bàbá fẹ́ ṣe Christmas náà máa ṣú ẹ̀ lórí NTA làwọn máa ń rin òjì bọ́lá pàṣẹ ọ̀dà. Bàbá tó sọ fún Ṣàwó Ògúnlọ́lá pé bàbá ẹjọ́ lọ́gbẹ́ lẹ́mọ̀ṣọ́jà. Ẹlẹ́mọ̀ṣọ́ tó sọ pé wọn kì í rí ọ̀pá kúkúrú ọ̀pá gúngùn. Ó tún lè rántí bàbá Ìjẹ̀ṣà. Òṣòro àánú tó jẹ́ pé ó takú. Òun máa pé òun lẹ́nu. Tí wọ́n kàn fọwọ́ tì lásán tí Bọ́lá tó kú. Àwọn akéwì nígbà yẹn pàṣẹ but I appreciate you làbàkà ṣe. Owó tó mú bá bílẹ̀ ní. Ó ní tí wọ́n ṣe jí wá. Ọ̀tọ̀ ní ká lọ agbo ká lọ pa ó. Ọ̀tọ̀ ní ká lọ agbo ká pa yìí ká pé ká ṣe nọ́mà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kúnlé lábàgàgà lọ́gbọ́ ẹ̀rọ. Ó ṣe ìyá bọ̀ ògo. Ìyá bọ̀dà. Ìdí náà ní bàbá. Àpótí ajé bàbá súwé. Ìyá bọ̀ ògo. Ìdí náà ní jíwọ́. Ṣé tìyẹn ṣì ń bẹ níbẹ̀? Ṣé tìyẹn ṣì wà ń bẹ̀ kúnlé lábàgàgà lọ́gbọ́ ẹ̀rọ? Ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ máa ṣe àbótí lọ. Ọ̀nà ó sì wà ń bẹ̀ o. Kòkòrí kòkó, koríko ìmáyà, kòkòrí kòkó, koríko ìmáyà, kòkòrí kòkó, koríko ìmáyà. Ìfásúmọ̀ lóde, ọlẹ́dẹ̀ lógòdé, ìmọ̀lága lóde, fàdáyìntà lógòdé, ìfàdáyìntà lóde, ìyàbọ̀ kò lógo kárì, ẹ̀ kárí your yansh, carry your yansh, carry your yansh ní kàkà wó. Kàkà wó. Kàkà wó. Kàkà wó. Kàkà wó. Kàkà wó. Carry your yansh o, carry your yansh, carry your yansh ní kàkà wó. Ìdí iná ni Jíbọ́lá Bàṣọ. Bóyá egun gúdúgúdú abẹ́yìn jakọjakọ kúnlẹ̀ lágbàgà wọ̀ lọ́gbọ́n. Ogun máa jẹ́ nínú kò bẹ́ẹ̀ lọ sí lá.
Èmi gúdúgúdú abẹ́ ìjà.
Ọjọ́ ogun máa jẹ́ èkó. Gúdúgúdú abẹ́yìn jakọjakọ ogun máa jẹ́ èkó. Àwọn bàbá wa nìyẹn. Ajíwọ̀n làbàrọ̀ sí wà wá sí wá. Ọlọ́pẹ̀kún yẹn fọwọ́ mẹ́ta láàbò mẹ́rin.
Ìgbà sí wa bàbá. Àìṣe fẹ́fẹ́. Àìṣe fẹ́fẹ́. Ìgbà tó kọ́kọ́ dé ní màmá Bàṣọ lọ́kọ́kọ́ bèrè. Wọ́n ní sísà mi ń kọ́ ogún lé lábàgàmì àlàáfíà ọ̀làwọ̀. Wọ́n ní màmá ń bẹ̀ lálàáfíà Bàṣọ o. Àwọn màmá yìí, àwọn ni wọ́n sọ pé ẹ mú ọ lọ àti bàbá. Tí ẹkú ṣe tó sọ pé ẹ lọ sọ wọn mọ́ kí Jíbọ́lá làbàgàmì àlàáfíà ọ̀làwọ̀ torí wọ́n ṣe eré ìfẹ́. Torí wọ́n ṣe eré ìfẹ́ kúlẹ̀ bá ọ̀sán látọ̀dọ̀ ẹkú ṣe tán kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ tún wá fúnra yín lórí lọ́dọ̀ ẹkú ṣe tán Ajíbọ́lá bá ọ̀sán nígbà àwọn sí máa jẹ́ ń gbọ́. Mo ti lé Olúwa, mo ti lé Olúwa. Mo ti lé Olúwa, mo ti lé Olúwa, mo ti lé Olúwa, mo ti lé Olúwa, mo ti lé Olúwa. Ọkùnrin ìrọ̀lẹ́ báwọn kan bá ṣe. Báwọn kan wá ṣe kàn Olùkẹ́ lórí kẹ̀kẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀sán ní ibò tí wọ́n hó àwọn àgbààgbà. Olùkẹ́ dáwọ́ mọ́lá ẹ̀ Sàlàkọ́ lórí ẹ̀jẹ̀ celebrate wọ́n hó àwọn àgbààgbà yìí. Ìgbà tó ń bẹ láyé ó ní ẹ̀jẹ̀ celebrate wọ́n hó àwọn àgbààgbà yìí. Àwọn àgbààgbà fúru yọ̀rọ̀. Àwọn àgbààgbà fúru yọ̀rọ̀. Ó ní ẹ̀jẹ̀ celebrate wọ́n hó náà. Tó bá ní bá tọ́ bá kú tán, ìgbà sí ọ̀sẹ̀ ìkúlé celebrate. Ká celebrate. Ìgbà tó ń bẹ láyé òwe sẹ̀wé. Ìgbà tó ń bẹ láyé òwe sẹ̀wé. Ká pọ́n wọn lórí ìgbà tó ṣì wà yìí. Àṣé ìgbà tó ṣì wà yìí. Ṣé bàbá tún lè rí irú eléyìí ṣe bí wọ́n lọ́bàá tó? Bóyá wọ́n yíyá tó kọ́ ká máa ṣe lọ́dọọdún. Àwọn náà àkọ́fí bẹ́ẹ̀ láwọn àgbààgbà ní fújì mọ́ ní kúnlé lábàgàmì àlọ́gbọ́n orin àwọn máa celebrate quality yan ìlà very soon. Máa celebrate quality yan ìlà o very soon kúnlé bá ọ̀sán aláàbí gbogbo alábàbọ̀. Màá rántí Dr. Sikiru Ayinde Barry Wonder bí ọdún sọ pé wọ́n ti kú kí wọ́n gbàgbé torí pílátífọ́ọ̀mù tí wọ́n lè sílẹ̀ kúnlé lábàgàmì àlàáfíà fi ń jẹun fújì mi ń fi ẹ̀rọ pọ́wọ́ ní sí. Fújì mi ń fi ẹ̀rọ pọ́wọ́ ní sí. Adúgbò ló wa tó fáwọn ìdáhàrí ká ṣe ṣẹ́wà o. Ọmọ búbù. Ṣe adúgbò ló wa tó fáwọn ìdáhàrí ká ṣe ṣẹ́wà o. Ṣe olùgbẹ́dẹ́ ọmọlá ayasalakọ. Yé tani pílò Sàlàkọ́ lórí pílò kúlẹ̀ lábàdàn àlejò ẹ̀jẹ̀ agbóríbo. Báṣe tani pílò yé báṣe. Ẹ wò Sàlàkọ́ lórí pílò yìí máa o. Olùgbẹ́dẹ́ ọmọlá ayasalakọ. Ẹ ṣe adúpẹ́ èyí tó ṣe lẹ́nìí. Èyí tó ṣe lẹ́nìí ó jí wá. Ọmọ máa celebrate wọn náà. Ìgbà tí wọn náà bá dàgbà, wàá rẹ́ ní celebrate ẹ, wàá rẹ́ ní pé ẹ lárugẹ kúlẹ̀ lábàgàmì àlàfo orin dáadáa. Òṣèlú òwe náà dáramọ́lá àyà Sàlákọ́. Àyà Sàlákọ́ ní ìyá kúlẹ̀ bá ọ̀ṣọ́ àlàfo yìí wá.
Kalẹ̀ o, ó ta ló wà ló. Àríyọ̀ ikú káyọ̀ ní alábọ́bá ọ̀sán. Alábọ́ olùkálẹ̀ lé. Ta ló ní pílò? Ta ló ní pílò? Ta ló ní pílò? Ta ló ní pílò? Iwájú ni mo fẹ́. Mo fẹ́ yìí, mo fẹ́ yìí. Iwájú ni mo fẹ́. Ẹ̀gbọ́n, ta ló ní pílò? Ta ló ní pílò? Sàlàkọ́ ló ní pílò. Ẹ má ṣe lọ, ẹ má lọ síbẹ̀, ẹ má lọ síbẹ̀ o, ẹ má lọ síbẹ̀. Sàlàkọ́ ló ní pílò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.